Tó bá wà mẹ́rin, kó máa gbọ́, kó dẹ̀ máa já mi, á bá pack ẹ̀. So second one tó ṣe, bí tèmi ti ṣẹ̀dá mi, èmi mọ̀ bí tèmi ti ṣẹ̀dá mi now. Second one tí ó fẹ́ ṣe lotion, ó fẹ́ ṣe oil, ó fẹ́ ṣe kí ló fẹ́ ṣe náà? Bàtà tí mo kọ pé ó yá po eléyìí, ó yá fi eléyìí sí, ó yá eléyìí ló máa fi sí, ó yá eléyìí ló máa pò, eléyìí ló máa pò. Mo ní ó yá, ńgbà tó pò tán sínú báàfù, mo ní ó yá bẹ̀rẹ̀ sí ń pack ẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn, tó sọ fún mi pé òun ò use mọ́ gbogbo life báyìí o, òun ò use mọ́ gbogbo life báyìí o, òun ò use mọ́ gbogbo nǹkan báyìí, kóun máa ṣiṣẹ́ o, òun ò use mọ́ gbogbo. Ah ah, mi ìwà ebi tó bá sọ̀rọ̀, mo kàn dákẹ́. Ṣàbọ̀ kéèyàn dákẹ́, kéèyàn máa sọ̀rọ̀, mi ò ń fèsì sọ̀rọ̀ ẹ̀ bọ́. Mo kàn máa wò ó pé God damn it, ẹni tó lórí ò mà ní fìlà.
Ẹ kàlẹ́, ṣe wọ́ọ̀kì? Yes ma.
Ẹ kálẹ́, Sister mi.
Ṣé ẹ rí, torí pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi pẹ̀lú ex mi ní 2 years ago. So ìgbà tí mo rí pé ó ṣẹlẹ̀, mo wá sáré pè, mo ní má sàn kankan lórí ọ̀la ẹ̀, mi ìfẹ́ kó grant interview pẹ̀lú anybody. Wá bá mi shop tó bá ti di àárọ̀ ọ̀la by 9 ní àárọ̀, má ti dé shop. Bí ìyá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó wá dé, mo wá ní right now, nǹkan tí mo fẹ́ bá ẹ sọ ni pé o láti ní iṣẹ́, o láti níṣẹ́ tó máa máa ṣe, o láti ní nǹkan tó ń ṣe, o láti níṣẹ́ lọ́wọ́. Tó bá níṣẹ́ lọ́wọ́, ọkùnrin kankan kò ní bá ẹ sọ̀rọ̀ ẹni à, kò ní bún ẹ lólóṣó, kò ní ṣe anything. Bí mo ṣe, mo fi gbogbo nǹkan tí mo ṣe sílẹ̀, màámi aláṣà, mo face girl for 3 days ni mo face ẹ̀. Mo ń kọ ní nǹkan oríṣiríṣi ni mo ń kọ nínú factory mi. Bí ó ṣe ń ṣe ni mo ṣe ń gbowó lọ́wọ́ ẹ̀, mo ń send ẹ̀ sí ibi tá a ti máa máa ra ọjà, ibi káàkiri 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 tá a ti ń ra ọjà. Owó ẹ̀ ni mò ń gbà ní ọwọ́ ẹ̀ tí mo dẹ̀ fi ṣe gbogbo ẹ̀ tí mo ṣe everything. Gbogbo sticker tó fi sticker ọjà ẹ̀, 125,000, èmi ni mo sanwó, èmi mo sanwó fún un.
Ẹ ṣé màámi, God bless you ma.
Container fi Pack ọjà, èmi ni mo sanwó, èmi ni mo kó container store mi tí mo fi ṣe gbogbo ẹ̀ fún. Ká tó sọ̀rọ̀ báyìí, sticker ti ready. Ká tó ṣe anything báyìí, sticker ti ready. Bí everybody ṣe dákẹ́ lórí íńtánẹ́ẹ̀tì yẹn tí wọ́n bọ ọmọ yìí mọ́, wọ́n sọ̀rọ̀ ọmọ yìí mọ́, because mo ló yá máa polówó skin care, pé Mandy Kiss kó máa bá ẹ polówó, pé gbogbo àwọn pípì kan máa bá ẹ polówó. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n tó wà lórí kinní yìí, òun gan náà òun bá polówó, òun bá ṣe gbogbo ẹ̀. Okay, after going to like 10 days tí mo kọ́ ọmọ iṣẹ́, ó kọ̀ pè mí lórí fóònù. Mo ní báwo ni ṣọ́ọ̀kì? Ó ní ẹ òun kàn fẹ́ sọ fún mi pé mumsy òun ní pé kóun má ṣe skin care mọ́, màmá òun ní kó má. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀ tí mumsy ẹ̀ ní pé kó má ṣe skin care mọ́? Ó ní wọ́n fẹ́ gbóun lọ sí London, wípé àwọn family màmá òun lówó, wọ́n fẹ́ kóun máa lọ sí London. Agẹ́tìgbà yẹn ló ti ń bá Portable sọ̀rọ̀ tí kò mọ bó ṣe máa bá mi sọ. Ṣe ti understand? It's just a slap on my face wípé mo waste time mi, mo jókòó nǹkan táwọn èèyàn ń fi 5 million bẹ̀ mí, 4 million bẹ̀ mí, tí kí n kọ́ wọn, mi ò kọ́ wọn mọ́. Mo kọ́ bẹ́ẹ̀ ìgbowó lọ́wọ́ ẹ̀.
Ah, ó náà rẹ̀ kan tẹ kọ́ na 5 million naira lẹ́gbàá.
Now you are calling me pé wọ́n fi ẹ̀ sọ wípé kò bá kàn sí kẹ̀ kó fẹ́ lọ London. Má sọ fún pé ṣé o mọ̀ wípé ó lazy? Ṣé o mọ̀ pé ó lazy gan? Tó bá dé London, kí ló fẹ́ máa ṣe? Because tó bá dé sílé èèyàn, one week lọ́ máa fi wẹ́kọ́ tó ń tan heater wọn, tó ń tan iná ilé wọn, tó ń tan gáàsì wọn, tó ń tan gbogbo ẹ̀, tó make effort kó fẹ́ lọ wáṣẹ́, tó lazy, tó kàn sùn lórí, ó máa lé ẹ jáde kúrò nílé. Kó jẹ́ ẹ̀gbọ́n ìyá kan bàbá kan, ó máa lé ẹ jáde kúrò nílé. Wọ́n ní wáyé tó sọ pé kán kó owó yẹn fún ẹ tó fẹ́ fi rán ẹ lọ sí London, àti ticket tó fẹ́ rà, àti owó tó máa dì mú, wáyé tó ní kán kó fún ẹ kó fi lọ gba shop, kó dẹ̀ máa ṣe skin care ẹ lọ. Tó bá dẹ̀ yá, ṣèbó ní o ní visa 6 months, tóró náà ní visa 6 months UK tó fòun wípé Portable ò jẹ́ kóun lọ, so visa yẹn expire, pé wàá dẹ̀ lọ renew, wàá dẹ̀ gbọ́ ọmọ ẹ̀ dẹ̀ jọ lọ ṣeré, ẹ̀ dẹ̀ padà sí Nàìjíríà. Ìlú òyìnbó ò ń ṣe nǹkan tá a máa ń wò lórí social media. Ó ò lè gbé bẹ́ẹ̀. Ẹni tí ò bá lè ṣiṣẹ́ ò lè gbé lóyìnbó. Mo kàn advice ẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ ní ẹ òun kọ́lé fún màmá òun, fẹ́ sílé fún màmá òun, fẹ́ ṣe kíní kan, òun fẹ́. Mo ní okay, fine, whatever táwọn family yìí ẹ̀ bá dẹ̀ sọ, good. Mi ò rí i, kò pè mí, kò ṣe anything. Gbọ́ngbà tíjà wọn wá ń go on, tí mo wá pe ọmọ yìí, mo ní kí ló ṣẹlẹ̀, kí ló tó ń bàjẹ́ lórí social media? Àbí kí ni mo sọ fún ẹ, Wùmí?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Mo ní kí ló tó ń bàjẹ́ lórí social media, kí ló ṣe fún ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ó lè ṣe mọ́ọ̀tì chat mi ò kó gbé jáde o. Mo ní kí ló ṣe fún ẹ, kí ló dé, kí ló le tó yìí, ṣé ẹ ń jà ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí í ro ẹjọ́, wá bẹ̀rẹ̀ sí í ro ẹjọ́, wá bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi. Àdẹ́bí ọmọ yẹn ṣe bẹ̀rẹ̀ sí í rojọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ro ẹjọ́ mi náà. Ẹ bá rí ẹjọ́ mi tọ́mọ yìí tó rò, ẹjọ́ yẹn pọ̀ gidigidi gan.
Wàhálà mi mọ̀ pẹ̀ wá bí mo ní kó dákẹ́ ni o.
Mo wá wò pé
Torí mi fẹ́ kẹ́ ẹ bínú.
Mi mọ̀ ẹ́ 2 weeks now. Kí ló fa gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Mi fẹ́ kẹ́ ẹ bínú rárá.
Ó ní ìwọ òun ṣọmọ ọ̀dọ̀ mi náà, èmi máa ń order around nínú factory mi, èmi máa ń rán iṣẹ́, èmi máa ṣe kinní kan, èmi ṣe kinní kan, owó òun ló fi ń ra recipe tèmi ń kọ́ òun náà, kinní kan. Ó decide láti quiet all through gbogbo saga tó kọjá ni o. Ṣe pé mi ìdásí nǹkan kan, mo kàn quiet ni, because mo kàn wọ́n pé oore níwọ̀n bí iṣẹ́ bàbá mi ò lè ṣeré oore yẹn fún yàn mọ́.
Ẹ ti understand? Oore níwọ̀n. Mo dẹ̀ wish ẹ̀ well ni, because mi ìfẹ́ kí bọ̀bọ̀ yẹn máa bully ẹ̀. Lórí ẹ̀ mo fi get involved pẹ̀lú ẹ̀ tí mò ń kọ ní a whole lot of things. I taught her a whole lot of things, a whole lot of things, bó ṣe máa ń hùwà, bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń ṣe gbogbo ẹ̀. Mo máa ń ṣọ́ níbẹ̀ ni pé mò ń ṣọ́ ọmọ mi. But ńgbà tí ọmọ yìí tó sọ, ṣé bá rí gbogbo ọ̀rọ̀ mi tí Dámì sọ, ọ̀rọ̀ yẹn máa pọ̀ gan. Ó ṣe nǹkan tí mo lè máa sọ lórí social media o.
Ah, níjọ́wọ́ sí jọ́wọ́.
Mi ìmọ̀ ẹ́ 10 days now. So gbogbo àwọn ọ̀rọ̀ báyìí, I'm like, kí ló ṣẹlẹ̀ náà? So that's just that. If there's anything tí bá sọ fún ọmọ yìí, mo sọ fún Wùmí, mo ní ẹ̀ṣẹ̀ ẹyọ kan ló ṣẹ̀ mí. Mo ní èmi àti godmother mi, mo ní a jọ lọ sí party Ìyábọ̀ Òjó. Mo ní àwa mú dání, àmú lọ sí party Ìyábọ̀ Òjó. Mo ní àwa expect pé ká máa lọlé, tá bá ti parí party, ká máa lọlé.
Mo rí fídíò yẹn.
Mo ní the next thing, ó dẹ̀ sọ pé ẹ òun fẹ́ tẹ̀lé àwọn ọ̀rẹ́ òun lọ Lẹ́kì. Mo ní, "Excuse me, aṣọ débi báyìí ni ilé òun lọ Lẹ́kì?" And the next thing, ó dẹ̀ bọ́tọ̀, ó dẹ̀ lọ sẹ́yìn boot mọ́tò mi, ó dẹ̀ fa nylon bag ńlá jáde, aṣọ, bàtà, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ah, wọ́n á wò pé ibo ló ń gbé lálọ́ níwájú Èkó Hotel tí máa wẹ̀ yìí báyìí. Mo ní tó díke tó ṣe fótó ṣe, mo ní gbogbo àwọn girls yẹn, ṣé àwọn máa guide èèyàn kí paparazzi máa gbé èèyàn, because kò mọ implication nǹkan tó kó rẹ̀ sí. You just had a fight with your a narcissist tó jẹ́ ọkọ tó ń fẹ́. Wọ́n máa bring ẹ down ni. Tó o bá end the life ẹ̀, tọ́jú pé o end the life ẹ̀, wọ́n ní fi ẹ́ lẹ̀. Gbogbo nǹkan tí mò ń explain fún ni pé right now, o ò ní láti máa ṣàwọn kankan náà kí paparazzi má lọ gbé e, because everybody is on you. Mo dẹ̀ mọ́mọ́ mú lọ sí party Ìyábọ̀ Òjó ni. Mo mú lọ bá gbogbo àwọn actresses tí mo mú lọ. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀yà actresses mo introduce, mo ní kó máa ya fọ́tò pẹ̀lú wọn, mo fẹ́ sórí page ẹ̀ pé kí bọ̀bọ́ ẹ̀ lè mọ̀ wípé what God cannot do for God is
Sister Farida, ẹ ti fọwọ́ bo mouthpiece yín, àgbọ̀ yín mọ́. Àgbọ̀ yín mọ́, ẹ ti cover kìíní yẹn.
Ah.
Ẹ̀hẹ́n, àti ń gbọ́ yín.
Kí ni mo kọ́ pàmì báyìí?
Àti ń gbọ́ yín padà.
Hello?
Àti ń gbọ́ yín padà.
Ok, tó ńgbà tí mo ti lè mọ́ ọmọ jáde tí ọmọ ò tẹ̀lé mi, wọn ò bí ìyá mi dá.
Kò tẹ̀lé yín padà lọlé.
Lọ́kọ̀dà mi ti máa ń tẹ̀lé jáde lọ party, wọn ò tí bí àdá kínní ẹ mọ ẹ máa lọ, màá ti rí yín.
Ah.
At 52.
Ah. Kò tẹ̀lé yín padà lọlé, àwọn ọ̀rẹ́ wo ló wá lọ bá ní Lẹ́kì? Ah.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ni. Ó lọ bá àwọn girls kan báyìí, mi mọ̀, ó dẹ̀ lọ gbé lálọ́ bag lẹ́yìn boot. Mo dẹ̀ wò pé ẹ́ tọmọ tẹ́mi fẹ́ máa mú jáde lélẹ̀.
Ah, Damsi ní "I was there and I saw everything." Èèyàn kan tiẹ̀ ti ń sọ ní comment section. Ah, ẹ mú jáde, kòkúta ló wá tẹ̀.
Gbogbo nǹkan tó sọ pa mi, mo dẹ̀ rárá dákẹ́, mo dẹ̀ ń wò, mo dẹ̀ ń wòran. Ah.
Ah.
Mo dẹ̀ ń wòran ni o.
Tó. Ah. Níjọ́ wo ni Dámì dọ́dọ̀ yín tó ti wúṣe gbogbo eléyìí?
Èmi ò mọ o, mi ò mọ nǹkan tí mo ṣe fún o. Mi ò mọ nǹkan tí mo ṣe fún. Honestly, mi ò mọ nǹkan tí mo ṣe fún. Tó mo kàn
Àbí driver yín ló ń kọ, àbí driver yín ló ń sọ àwọn nǹkan fún un? Torí Wùmí ní driver yín àti ẹ̀. Ewé.
Yeah, ok. Nígbà tí a dé party yẹn ní Èkó Hotel, mo wá lọ sọ fún un, because nígbà tí mo ti rí gbogbo àwọn paparazzi yẹn, mo wá ní, "Dami, jókòó sínú mọ́tò, à ń bọ̀." So bí àwa ṣe wọlé nìyí, àwa fi orúkọ ẹ̀ sílẹ̀ ní ẹnu ọ̀nà. Mo wá pè, mo ní, "Ẹ̀ lò ó yá, bọ́ọ̀lù ẹnu mọ́tò kó máa bọ̀, orúkọ ẹ̀ ti wà ní ẹnu ọ̀nà." So wàá wọlé, because èmi fẹ́ wo gbogbo kinní, because mi ní parọ́ fún yín, mi fẹ́ kọ́kọ́ ẹ mú mi sọ́wọ́ kó lọ ṣe rédíò fún mi. Ẹ ṣáà mọ̀ yẹn. Kó má lọ ṣe iṣẹ́ mọ̀, kó má lọ ṣe rédíò fún mi. So torí ẹ̀ ni mi ò ṣe pé bẹ́ẹ̀ kájọ wọlé àbí nǹkan.
Bẹ́ẹ̀ tí ẹ̀ risk láti bá ṣe yẹn lásán.
So, I'm being careful What
Gbà wo ló gbé nylon bag sínú mọ́tò gan? Ó mà wá ga o èyí.
Mo ní ìgbà tí wọ́n ṣe party tọ́tọ́ ẹ ká máa lọ́lé, ló lọ sẹ́yìn boot mọ́tò mi tó fa nylon yọ. I was embarrassed.
Ìyàwó ní nylon bag.
Kò ṣẹlẹ̀ rí.
Ah.
Ó ga o.
Ah ah. Òun ló believe pé òun kì í pè mí mọ́. Èmi gan-an mò ń finú bàjà pé ah ah. A jọ jáde. Ó dẹ̀ ti ń rojọ́ fún dírẹ́fà mi. Ó padà. Ó ti ń sọ oríṣiríṣi fún dírẹ́fà mi. Yọlá fún mi. Ó ti ń sọ oríṣiríṣi fún. Ó ní ẹ ìdíwẹ́ tẹ́mi ṣe ṣe sí ẹ. Àgbọ̀ òwò kéré nínú ayé o. Àyànṣẹ́ mi mọ́ àwọn ọmọ ni.
Ah, ah.
Ah,
Dámì sọ yẹn fún yín. Ṣé àwọn pé Dámì ń gbọ́ gbogbo kinní? Tó bá jẹ́ pọ́pùrọ́ ọmọ ni, ó yẹ kó ti wá bí náà. So Wùnmí ń purọ́ mọ́ Dámì ń sìn, gbogbo yín ṣe ń gbọ́.
Ó jáde o, èmi ò parọ́ mọ́yàn o. Ọlọ́run ní jẹ́.
Ha!
Ẹsẹ̀ mẹ́fà. Ọlọ́run ní jẹ́. Gbogbo ọkọ tó sọ fún dírẹ́fà mi, dírẹ́fà mi sọ fún mi náà. Everything tó sọ.
Hey.
Bringing me down. Mo sọ fún driver mi.
Ẹni bímọ ọ̀ràn, ẹni bímọ ọ̀ràn ni ó pọ̀n.
Tẹ́ ẹ mọ̀, mama sita, ẹ jẹ́ ká má tiẹ̀ má sàn kankan. Èèyàn kọ ẹ níṣẹ́, ó wá fèsì ẹnìyẹn, onímàmá ẹ̀ ní kó má ṣiṣẹ́ yẹn mọ́.
Níjọ́ wo lẹ ṣì bẹ̀rẹ̀ ẹ̀ tí nǹkan níṣẹ́ oṣù 3? Ṣé ó ti lóṣù 3 lọ́dọ̀ yín ni? Ṣé tó bá dé ìlú òyìnbó, wọn po cream ni? Àwọn aráàlú òyìnbó gan gbé cream láti bí lọ sọ́hùn. Ìlú wo lèèyàn fẹ́ wà tí ò ní lo cream? Tá a máa ń send cream sáwọn èèyàn, ṣé ẹ̀ kí ń lo DHL ni? Gbogbo àwọn, most of àwọn customer yìí, ṣèbí lóyìnbó ló wà. Ṣé bó máa kọ́ tán wà tẹ̀ ní àyẹ́ jẹ́ kí n kọ́ tán o? Àmọ́ o, èèyàn mélòó ló máa kọ́yàn ní nǹkan tí ó fi ń jẹun nílé ayé yìí pé wá jẹ, tí ò bá ṣe pé àwọn eléyìí nínú re? Èèyàn mélòó ló máa fọ̀nà ọ̀hún ẹ? À ń gbọ́ yín lọ. In fact, orí dẹ̀ fọ́ mi.
Kódà ó ní production kan tó yẹ kó ṣe. Production yẹn, ó fún mi ní 150,000. Bí iṣẹ́ bá yín sọ̀rọ̀ báyìí, kò wá. Ọ̀wù mi wọ́n sọ pé tó bá sọ fún pé ó dẹ̀ máa lọ síbi tó ti ń kọ́ iṣẹ́, kó lọ, kó sọ pé no, wàhálà woman yẹn ti pọ̀ jù jáde, wàhálà ẹ̀ pọ̀ jù, ó kàn máa rán ìránṣẹ́ ni, a máa rán ìránṣẹ́ káàkiri inú. Mo ní ẹ gbà mí, because nǹkan tó ṣẹlẹ̀ was the first time tí mo bá ṣe production, èmi, àwọn staff mi bíi mẹ́rin, a bá pack. Ọ̀rẹ́ mi kan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi gan, a bá pack, a bá ṣe gbogbo, a bá ṣe pápápá, kò fẹ́ break internet pé wọ́n dákẹ́ kọ́ lè mọ̀ pé gẹ̀yìí ó lè ṣiṣẹ́. Tó bá wà bẹ́ẹ̀, kó máa gbọ́, kó dẹ̀ máa já mi, a bá pack ẹ̀. So second one tó ṣe, bí tèmi ti ṣe dá mi, èmi mọ̀ bí tèmi ti ṣe dá mi náà. Second one tí ó fẹ́ ṣe lotion, ó fẹ́ ṣe oil, ó fẹ́ ṣe kí ló fẹ́ ṣe náà? Bàtà tí mo kọ pé ó yá po eléyìí, ó yá fi eléyìí sí, ó yá eléyìí ló máa fi sí, ó yá eléyìí ló máa pò, eléyìí ló máa pò. Mo ní ó yá gbà tó pò tán sínú báàfù, mo ní ó yá bẹ̀rẹ̀ sí ń pack ẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn, tó sọ fún mi pé òun ò use mọ́ gbogbo life báyìí o.
Ó sọ fún yín bẹ́ẹ̀?
Life báyìí o, ò use mọ́ gbogbo nǹkan báyìí, kó o máa ṣiṣẹ́ o, ò use mọ́ gbogbo ah ah. Bí ìwà èmi tó bá sọ̀rọ̀, mo kàn dákẹ́ tàbí kéèyàn dákẹ́, kéèyàn máa sọ̀rọ̀, mi ò ń fèsì sọ̀rọ̀ ẹ̀ bọ́n, mo kàn máa wò pé God damn it.
Ẹ fọwọ́ èsì sọ lẹ́nu, òun ò use mọ́ kópo product tó máa tà fi lówó.
Òun ò lè máa rọ́ sínú, òun ò lè máa rọ́ sínú ìgò ló sọ fún mi ẹ̀ pé ó fẹ́ kí àwọn staff mi kò tó bá ṣe gbọ́dọ̀ wọ́n pé ọlọ́wọ́ tó bá kà á, táwọn staff mi ló fẹ́ kówó fún ọlọ́bọ̀ síbí báyìí. Please come here, I'm on phone, a whole lot of people are listening to you. Between me and you and God, Quran àti Bible, má fi kan pè kan, má dẹ̀ parọ́. Bọ́ síbí báyìí. Nígbà tí mọ́tò táwa ní mọ́tò ní Èkó Hotel tí mo bọ́lẹ̀, kí ni Dami, kí ló sọ fún ẹ?
Ọkọ̀ sọ ọkọ̀ tí ọ̀gbà tá a dé Èkó Hotel tí wọ́n rude sí godmother ọ̀gá mi.
Mi ti ẹ̀ sọ yẹn lórí kinní, mi ti ẹ̀ fẹ́ sọ yẹn pé ó rude sí godmother mi, má worry.
Wọ́n wá ní kí n bá sọ̀rọ̀ pé torí pé kí ni èèyàn máa ń èèyàn tí èèyàn lẹ́nu máa fi ń là láyé. So màtí mo bá sọ̀rọ̀, wá ní ẹ pé gbogbo iṣẹ́ tó ń wá ṣe ìgbà yìí, òun sanwó ẹ̀ náà pé.
Òun sanwó product tó fi ń ṣiṣẹ́, òun san.
Pé báwo lọ ṣe máa ṣe sí òun bẹ́ẹ̀ yẹn, pé òun lẹ̀ kò ṣe pé bí òun fẹ́ wá, pé bí òun fẹ́ wá sí ìgbà wa tọrọ nǹkan lọ́wọ́ wọn, òun ní òun lọ́wọ́ náà pé ní ọ̀kan báwo lọ ṣe wá rude sóhun báyìí.
Rude sí kí ni mo ṣe fún?
Ẹ ṣe ní ti fún wọn.
Kí ni mo ní kó ṣe inú mọ́tò?
Ẹni pé kó sínú mọ́tò, pé wọ́n bá ti wọlé pé ẹ máa pè é pé kó máa bọ̀ láti lè fún un náà níbi dájú tó máa jókòó sí.
Torí pé mi ò fẹ́ kí Zazu kó fi mí ṣe music.
Bẹ́ẹ̀ni, láti lè wọlé pẹ̀lú ìpapọ̀.
Ẹni kì í panu dé.
Ṣé ẹni pé mi sọ̀rọ̀, màmá aláṣàbí kan tó bá mi sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, tó pè mí, tó bá mi sọ kankan fún wọn. Anything. Bọ́mú kan lórí ọwọ́ mi ni mo kàn ń wò. Òun wá sọ fún mi pé màmá ẹ̀ ní kó má ṣe mọ́.
Nǹkan táwọn ẹlòmíín ń wá, tó ń wá pé kọ́ tiẹ̀ kọ́ àwọn 5 million ló fi ń kọ́.
I'm like, well, wù mí náà. Ó ní ẹ wọ́n sọ pé ọmọ lèmi máa fi ń ṣoògùn àbí nǹkan kan. Wípé kọ́ máa. Yes, tí bá ní máa ká gbọ́wọ́ tó sílẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ kan máa pàṣẹ lórí TikTok. Mi fẹ́ sọ̀rọ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀ gan, mi fẹ́ sọ.
Dami, ṣé wọ́n fi kótókótó? Ah.
Yes, ṣẹlẹ̀. Wọn ò ní stop. Wọn máa sọ lọ ni.
Dami, this is too much. Mo rí pò wà ń bẹ̀ yẹn, ọ̀rẹ́ ẹ̀, mo rí pé èmi mo ní ṣé ọ̀rẹ́ ẹ̀ lè sọ lójú òun náà, wọ́n á sọ lójú ọ̀bọ̀, òun ò fẹ́ bẹ́ẹ̀ ní conversation pé òun ò kúrọ́ mọ́ ẹ.
Lọ bá Portable is nothing. Is alone. Go back to Portable. Tí èèyàn bá níṣẹ́, Portable gan máa assist ẹ. Òun gan ló tún máa gba ṣọ́ọ̀bù.
Because wàá busy, o ò ní máa ṣọ́ káàkiri.
Ṣé ó ní nǹkan tó ń ṣe, respect máa wà nínú relationship yẹn méjèèjì. Kò sẹ́ni tó ní pé kó má padà lọ bá Portable.
Máa ń dì ṣó ń gbọ́ nǹkan tọ́nà rẹ̀ tún ṣe báyìí. Ẹ bá mi tag Mandy. Tó bá jẹ́ pé purọ́ ọmọ ni, ó yẹ kó ti wá bí náà.
Èmi ò máa ìdí kó wà bẹ́ẹ̀ o, tí bá parọ́ o, tí bá parọ́ o, kó já mi o, èmi ò parọ́ mọ́yàn o, Ọlọ́run ní jẹ́.
Ah.
Ẹsẹ̀ mẹ́fà, Ọlọ́run ní jẹ́. Gbogbo nǹkan tó sọ fún driver mi, driver mi sọ fún mi náà, everything tó sọ.
Hey.
Bringing me down, ìdójọ́ fún driver mi.
Ẹni bímọ ọ̀ràn, ẹni bímọ ọ̀ràn ni ó pọ̀n.
Ṣé ẹ mọ̀, mama sita, ẹ jẹ́ ká má tiẹ̀ má sọ nǹkan kan. Èèyàn kọ ẹ níṣẹ́, ó wá fèsì ẹnìyẹn, onímọ̀mọ́ ẹ̀ ní kó má ṣiṣẹ́ yẹn mọ́. Ṣé ẹ mọ̀ pé ó bring me down ni?
Iṣẹ́ oṣù 3, ṣé ó ti lo oṣù 3 lọ́dọ̀ yín ni? Ṣé tó bá dé ìlú òyìnbó wọn po cream ní? Àwọn aráàlú òyìnbó gan ń gbé cream láti bí lọ sọ́hùn. Ìlú wo lèèyàn fẹ́ wà tí wọ́n á send cream sáwọn èèyàn? Ṣé ẹ̀ kí ló DHL ni? Gbogbo àwọn, most of àwọn customer yìí ṣe nínú òyìnbó lọ́wà. Ṣé bó máa kọ́ tán wá jẹ́ kí n kọ́ tán o, àná o.
Bẹ́ẹ̀ ni o.
Èèyàn mélòó ló máa kọ́yàn ní nǹkan tí òfin
Náà mo tún fi lọ́pṣọ̀ mo ní o lè kọ́ tán tó bá dẹ̀ fẹ́ relocate.
Lè nínú rẹ̀? Èèyàn mélòó ló máa fọ̀nà ọ̀hún ẹ̀? À ń gbọ́ yín lọ. Ìfà
Kódà ó ní production kan tó yẹ kó ṣe. Production yẹn, ó fún mi ní 150,000. Bí iṣẹ́ ń bá yín sọ̀rọ̀ báyìí, kò wá. Ọ̀wùmí wọ́n sọ pé tó bá sọ fún pé ó dẹ̀ máa lọ síbi tó ti ń kọ́ iṣẹ́, kó lọ, pé ó sọ pé no, wàhálà woman yẹn ti pọ̀ jù jáde, wàhálà yẹn pọ̀ jù, ó kàn máa rán yàn ṣẹ́ ni, a máa rán yàn ṣẹ́ káàkiri inú kíní. Mo ní ẹ gbà mí, because nǹkan tó ṣẹlẹ̀ was the first time tí mo bá ṣe production, èmi, àwọn staff mi bíi mẹ́rin, a bá pack. Ọ̀rẹ́ mi kan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi gan, a bá pack, a bá ṣe gbogbo, a bá ṣe pápápá, kò fẹ́ break internet pé kí wọ́n dákẹ́ kó lè mọ̀ pé gẹ́ẹ̀ yìí ó lè ṣiṣẹ́. Tó bá wà mẹ́ẹ̀, kó máa gbọ́, kó dẹ̀ máa já mi, á bá pack ẹ̀. So second one tó ṣe, bí tèmi ti ṣe dá mi, èmi mọ̀ bí tèmi ti ṣe dá mi now. Second one tí ó fẹ́ ṣe lotion, ó fẹ́ ṣe oil, ó fẹ́ ṣe, kí ló fẹ́ ṣe náà? Bàtà tí mo kọ pé ó yá po eléyìí, ó yá fi eléyìí sí, ó yá eléyìí ló máa fi sí, ó yá eléyìí ló máa pò, eléyìí ló máa pò. Mo ní ó yá, ńgbà tó pò tán sínú báàfù, mo ní ó yá bẹ̀rẹ̀ sí ń pack ẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn, tó sọ fún mi pé òun ò use mọ́ gbogbo life báyìí o, òun ò use mọ́ gbogbo life báyìí o, òun ò use mọ́ gbogbo nǹkan báyìí kóun máa ṣiṣẹ́ o, òun ò use mọ́ gbogbo, ah ah. Meanwhile, èmi tó bá sọ̀rọ̀, mo kàn dákẹ́. Ṣàbọ̀ kéèyàn dákẹ́, kéèyàn máa sọ̀rọ̀, mi ò ń fèsì sọ̀rọ̀ ẹ̀ bọ́n, mo kàn máa wò pé God damn it, ẹ tó lórí ò mà ní fìlà.
Ẹnu òun ò use mọ́ kókó product tó máa tà sí lówó.
Yes, òun ò lè máa rọ́ sínú, òun ò lè máa rọ́ sínú ìgò ló sọ fún mi ẹ̀ pé ó fẹ́ kí àwọn staff mi kan tún bá aṣọ bọ́dọ̀ wọ́n pé ọláwá tó bá tà á, ṣáwọn staff mi ló fẹ́ kówó fún ọlá. Bọ́ síbí báyìí, please come here. I'm on phone, a whole lot of people are listening to you. Between me and you and God, Quran àti Bible, má fi kan pè kan, má dẹ̀ parọ́. Bọ́ síbí báyìí. Nígbà tí mọ́tò táwa ní mọ́tò ní Èkó Hotel tí mo bọ́lẹ̀, kí ni dámì, kí ló sọ fún ẹ?
Ok, ọkọ sọ ọkọ pàtí ọgbà tá a dé Èkó Hotel tí wọ́n rude sí godmother ọ̀gá mi.
Mi ti ẹ̀ sọ yẹn lórí kinní, mi ti ẹ̀ fẹ́ sọ yẹn pé ó rude sí godmother mi, má worry.
Wọ́n wá ní kí n bá sọ̀rọ̀ pé torí pé kí ni èèyàn máa ń èèyàn tó èèyàn lọ́yàn máa fi ń là láyé. So màtí mo bá sọ̀rọ̀, wá ní ẹ pé gbogbo iṣẹ́ tó ń wá ṣe nígbà yìí, òun sanwó ẹ̀ náà pé
Òun sanwó product tó fi ń Tó fi ń ṣiṣẹ́, òun san.
tó fi ṣiṣẹ́. Pé báwo lọ ṣe máa ṣe sí òun bẹ́ẹ̀ yẹn, pé òun dẹ̀ kò ṣe pé bí òun fẹ́ wá ṣe bí òun fẹ́ wá sí ìbá wa tọrọ nǹkan lọ́wọ́ wọn, òun ní òun lọ́wọ́ náà, pé ní ọ̀kan báwo lọ ṣe wá rude sóhun báyìí.
Rude sí kí ni mo ṣe fún?
Ẹ ṣe ní ti fún o.
Kí ni mo ní kó ṣe inú mọ́tò?
Ẹni pé kókò jókòó sínú mọ́tò, pé tí wọ́n bá ti wọlé pé ẹ máa pè é pé kó máa bọ̀ láti lè fún un náà níbi tájì tó máa jókòó sí.
Torí pé mi ò fẹ́ kí Zazu kó fi mí ṣe music.
Bẹ́ẹ̀ni, láti lè wọlé pẹ̀lú ẹ̀ papọ̀.
Ẹni kì í panu dé.
Ṣé rí pé mi sọ̀rọ̀, màmá aláṣàbí kan tó bá mi sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, tó pè mí, tó bá mi sọ nǹkan kan fún wọn, mi sọ anything bọ́n, mo kàn lórí ọwọ́ mi ni mo kàn ń wò pé Farida tún ti kọjá àyè again this time around.
Ó mà ṣe o.
So that's just it.
Sister Farida, ẹ má bínú.
Mi ò bínú, it's just one of those things nílé ayé yìí tí ọ̀ máa rí ni, èmi ò bínú.
Farida wà. Ọlọ́run gbà mí. Dáàbì, kí ló ti ní lọ́wọ́ náà?
She was rude to my godmother. She was rude to her, and that was the moment I left her. And that was the moment I moved on.
Ẹ Farida, Farida, ó kàn ń rojọ́ ni. Ẹni tí wọ́n gbé sọ́dọ̀ ju ẹ lọ, ó sọ fún yín pé àwọn òsì ń ṣètò wọ̀ pé ayaba ni, queen ni láàfin.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ah, wọn náà ní kí queen pé kókó lọ kọ́ṣẹ́, ó kọjá yìí ẹ̀.
Àwọn èèyàn mọ èmi bá máa kúnlẹ̀ tí bá rà àwọn godmother rà mà. Yes.
Ah, bébì gan bá rí dámì nísìnyí.
Ó dà pé tẹ bá mú ayé àgbàlagbà máa ní. Anyway, Sister Farida, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó, mi ò bínú, ọmọ síta.
But during that time, ṣé ìyá ẹ̀ pé ẹ̀, ṣé ìyá ẹ̀ pé ẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀?
Mi ò bínú. Rárá o, ìyá ò pè mí o, wọn ò pè mí o.
Nígbà pé àwọn ṣe kinní kan pé à kọ́ bá mi kọ́ o pé Ọlọ́run á jẹ́ kó mọ̀ o.
Rárá o, ó sọ pé ìyá ò sọ pé kó má ṣe skin care o. Ó ní ìyá ò ní kó má ṣe cream mọ́ o. Ìyá ò ní kó má ṣe pé ìyá ò sọ pé kó má lọ London, kó má lọ náà, pé àwọn family ìyá òun lówó, wípé so àwọn family ìyá òun náà fẹ́ help òun kó máa lọ London, òun ò ṣe skin care. So èèyàn tó kó iṣẹ́ mo gbọ́dọ̀ sọ lè síta, mi ò lè sọ síta.
Ṣé olóṣó?